We've been in this association for years, 50 something years we dey exist. We never see any challenge. Barely one week now, we come hear say dem wan come. Tinubu daughter wan come inaugurate person for in Lagos State. Nobody dey go there. So for Edo State, she know me, me know am, we dey go there that time. We dey go dey do meeting for there. But few months now, we don hear say e wan come put another person. We no go gree. Make e hold in Lagos State. We've been in this association for years, 50 something years we dey exist. We never see any challenge. Barely one week now, we come hear say dem wan come. Tinubu daughter wan come inaugurate person for in Lagos State. Nobody dey go there. So for Edo State, she know me, me know am, we dey go there that time. We dey go dey do meeting for there. But few months now, we don hear say e wan come put another person. We no go gree. Make e hold in Lagos State. Me no go come here. I no go go Lagos State now go impose person there. So na me, na I get Edo State Market Women Association. If he say he wants me, make he come tell me, bring market women, I go say, oya, make una follow. But this one wey you wan do so, we no go take am. We no go take am from am. Because politics dey come, e dey go. We remain inside market because person no fit go meet Folashade Tinubu make e go put person for Lagos State. E no possible. So na so e no still work because na Oba Benin na him get us for here, na him get market, na him be our grandpa father. Na governor, any governor wey come, na him be our small papa. Even Oshiomhole be our papa before. Lucky Igbinedion be our papa. Oyegu be our papa.
Mummy Afọláṣadé Tinubu, Edo no be Lagos. Ohun yẹn nìyẹn. Àwọn wo ló sọ bẹ́ẹ̀? Àwọn Edo market women. Àwọn ni wọ́n fi ohun burúkú ránṣẹ́ sí Màámi Fọláṣadé Tinubu wípé wá, hello, excuse you, ẹgbẹ́ àbẹ́ẹ̀gbọ́, Edo no be Lagos o. Ẹ lè máa fọwọ́ lálẹ̀ fún wọn nínú ọjà ní ilẹ̀ Yorùbá as a whole àbí Lagos àgàgà, kí ẹ tún wá fẹ́ fọwọ́ lálẹ̀ fún wọn ní Ẹdó. Wọ́n ní láti yọdún gbọ́n-gbọ́n ìyálọ́jà gbogbogbò ní Ẹdó, òun ló pariwo síta tó kọ́ àwọn ìyálọ́jà ẹgbẹ́ tẹ̀yìn o. Náà bá bọ́ síta ọ̀nà ní kí wọ́n ṣèbóun lẹ̀ ń wò yẹn báyìí, ṣèbẹ́ ti rí fídíò yẹn, kò jù bẹ́ẹ̀ lọ. Wọ́n ní kí màámi Fọláṣadé Tinubu kan fi wọ́n lọ́rùn lẹ̀, wọ́n tá sí wọn. Wọ́n ní ẹ fi tiyín ṣe tiyín, kẹ́ fi tàwọn sílẹ̀ fún wọn. Àbí kí ló dé báyìí torí Ọlọ́run? Màámi Afọláṣadé, báwo lèèyàn ṣe máa ń rójú tó tún máa ń wá ìráyè kiri? Ẹ jọ ṣé o sọ nínú gbogbo rògbòdìyàn tó bá di ó Nàìjíríà tí wọ́n ń kọlù tí bàbá àánú daddy yín ò ṣe yín.
Bí daddy yín ṣe ń sá lọ wájú tó ń sá lọ sẹ́yìn, wọ́n kọ́kọ́ lọ sá pamọ́, wọ́n ti sá padà, wọ́n ti sá jáde sìn. Wọ́n ti rí pé ọ̀rọ̀ yẹn nísìnyí ó ti padà ń lẹ́yìn nísìnyí, ọ̀rọ̀ yẹn ti ń lẹ́yìn nísìnyí. Ibi tá a fọ̀rọ̀ yẹn tì sí kọ́lá padà bá ń sẹ́yìn. Màámi Afọláṣadé, ẹ wá wò wípé kí lẹ lè tún fi kọ́ná sí ìnira àtogun tó dé bá ìjọba bàbá Tinubu, daddy yín. Ẹ tún wá wò wípé kẹ́yìn náà mọ gegele lórí gegele. Ṣé ẹ̀yin Tinubu family nìkan lẹ wà Nàìjíríà ni? Ẹ kó ṣan lẹ́jàre, màámi Afọláṣadé. Adé ń bá yín wí, ẹ̀dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ni pé kínní. Ṣé àsìkò yìí ló yẹ kẹ́yìn ṣe nǹkan tẹ́yìn ṣe, àbí ẹ ò rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, bí gbogbo Nàìjíríà ṣe tó ṣe ń ṣe kẹ̀kẹ́? Ẹ sú mi jàre. Edo market women protest against moves by Iyaloja of Lagos, Folashade Tinubu, to impose a leader. Kí ló kàn yín bẹ́ẹ̀? Ẹ̀yin ọmọ ìran mi, ẹ̀yin tẹ́ bá súnmọ́ màámi Afọláṣadé yẹn, máa bá wọn sọ̀rọ̀. Kí ló dé tí wàhálà yẹn yín Tinubu family ti wá ń pọ̀ gan ni o? Tó bá jẹ́ wípé ojú òka yín mọ́ ni, ìṣẹ̀lẹ̀ bá sọ gbogbo wa dẹrú o. Ṣé nǹkan míì ti wà ní ọ̀rọ̀ yìí ni? Mo ní ṣé nǹkan míì ti wà ní ọ̀rọ̀ yìí ni? Kí ló dé? Ẹ kàn believe wípé anywhere, anything tẹ́ bá ti ṣe ní the whole of Nigeria, àṣegbé ni, kò sí wàhálà. Lálá ṣìgìdì yín fẹ́ tẹ́ oníkan gbé òun lọ sétí odò kọ́ lọ wẹ̀ fóun, ẹ̀tẹ́ dé nìyẹn. Ṣé ẹ rí màámi Afọláṣadé? Ṣe rí aago tí mò ń wò yìí? Ẹ má jẹ́ olùtẹ́ǹtẹ̀ mọ́ yín lọ́wọ́ o. Nítorí ẹ̀ lèmi mo ṣe wá pariwo síta o. Mo kíwa kíwa kíwa, mo kíwa kíwa kíwa, gbogbo ibikíbi tẹ bá wà tẹ ti ń gbọ́ mi àbí tẹ ti ń wò mí. Orúkọ tèmi ò yí padà rárá. Yèyé Dára kówé kó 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 òun lèmi jẹ́ o. Ìtẹ̀síwájú ìran mi òun ló jẹ mí lógún. Mo ní ẹ yé ṣe bí Ọlọ́run lẹ̀ Yorùbá. Ẹ̀yin olówó apàṣẹ wàá ilẹ̀ Yorùbá, ẹ yé ṣe bí Ọlọ́run. The highest post tẹ́lẹ̀ ever sọ pé ẹ fẹ́ dà láyé òun lẹ ti dà. Tinubu family, ẹ ò lè dọlọ́run, ẹ ò lè dọlọ́run. Ṣé wá rí màámi Afọláṣadé Tinubu? Ṣe rí ọ̀dọ̀ àwọn Edo market woman tẹ́ ń lọ yẹn, ojú yín máa bó wálé. Kò dẹ̀ sí anybody tó máa ṣe kí ni tá pity yín. Ṣé mọ̀ nǹkan tẹ́ ṣe fún àwọn market woman náà ní Lagos State ní 2021? Mò ń bọ̀, má bá yín gbé jáde. So gba gàràgàrà yẹn ò tí ì rọlẹ̀ lára yín. Ẹ pack well sẹ́gbẹ̀ẹ́ kan jọ. In Edo State, market women have launched a protest against plans by the Iyaloja of Lagos, Folashade Tinubu Ojo, to impose a leadership structure on their markets. Daddy wa, ìyẹn daddy ti yín, torí bàbá ẹgbẹ́ mọ iye ọmọ tó bí, ìyẹn bàbá ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, President Bola Ahmed ọmọ Tinubu, ẹ̀ẹ́n yo, ọmọ olódòdẹ. Àwọn bọ́ síta, wọ́n ń force gbogbo nǹkan, wọ́n force ẹ̀ lé wa lọ́rùn. Ẹ̀yin náà tún dé, ẹ̀yin náà tún force leadership structure léyìí tó yẹ kẹ́ ẹ máa bá bàbá yín ṣe meeting, kẹ́ ẹ máa bá wọn wá ọ̀nà tẹ́ fi máa support wọn, tẹ́ ẹ fi máa fún wọn ní better idea, the best of the best idea. Ẹ fẹ́ máa fi agbára compete pẹ̀lú bàbá yín. Bàbá yín ń dá gàgàrà, ẹ̀yin náà ń dá gegere. Ṣé yìí jọ ibo ni wọ́n fẹ́ gbé tiẹ̀ gbà ń tiẹ̀ o ẹnu ẹlẹ́wà yẹn. To impose a leadership structure on their markets. This development, reportedly on July 25, ìyẹn àná, 2024, has sparked widespread criticism and outrage among Edo residents who see it as an overreach by the Lagos administration. Ẹ ti ń kọjá àyè ló ń jẹ́ bẹ́ẹ̀. The protest highlights growing tensions over perceived attempts by the Lagos government to exert influence beyond its jurisdiction. Hey! Ẹ kúrò ní Lagos, ẹ wá lọ ń pàṣẹ, fẹ́ force leadership lé wọn lórí. Loyalist yín lẹ fẹ́ lọ gbélé wọn lórí nìyẹn o. Nígbà tí wọ́n ní Edo women market leader, èwo làbọ̀rọ̀ lọ gbé loyalist yín lọ force lé lórí? Kí ló dé? Ṣé kìí ṣe wípé ẹ woman tó jẹ́ market women leader yẹn, ṣé kìí ṣe loyalist mummy yín? Because bó jẹ́ ọmọ tá ẹ lè bí lábẹ́, tí bàbá èèyàn bá ti fẹ́ tẹ̀lé ìyá èèyàn, ìyá èèyàn ni. Ẹ gbà fọlọ́run. Ṣé kìí ṣe wípé market women leader yìí, èèyàn màámi Rẹ̀mí Tinubu ni lẹ́yìn ṣe fẹ́ impose, tẹ́ fẹ́ fi agagbága? Torí èmi àwa ò mẹ́yì tó kàn yín nínú gbogbo ọ̀rọ̀ market wàhálà ní Ẹdó, èyí tó yìí wà nílẹ̀ Yorùbá ní Lagos State tẹ́lẹ̀, tẹ́yìn náà tilẹ̀ fi sínú pocket yẹn, ẹ̀ tí ìrójútu ẹ̀.
Ojú yín máa bó wálé. Wọ́n ní ẹ fi wọ́n lẹ̀, ẹ ṣọ́gbà yín, ẹ ti ń pass boundary yín o. Reactions online have been fierce. Many commentators have expressed their frustration, ṣótán, accusing the Tinubu family of attempting to centralize power and transform Nigeria into a Lagos-centric state. Ṣé ẹ ráyé báyìí? Ṣé ẹ rí nǹkan tí mò ń sọ? Ṣé ẹ rí bẹ́ẹ̀ ṣe ń bojú wa jẹ́? Ẹ kàn dẹ̀ dé orí power. Ṣé power yẹn wá èmi mọ̀ yín pé power máa intoxicate náà, ṣùgbọ́n bó ṣe wá ń pa yín lódìlódì, òun ni ò padà yé èmi o. Agbára yẹn ń pa yín bí ọtí ni o. Láti Èkó ìfìm ní Ẹdó lórí kíni what can fa. Ẹ ṣọ́ra yín o. Ṣe rí báyìí? Ẹ yo, ọ̀rọ̀ tí etí ikún gbọ́ lọ́jọ́ kìíní àná tí etí ikún di òun lẹ fẹ́ gbọ́ àbí? Wọ́n dẹ̀ ti ń sọ fún yín, ojú yín máa bó, ara ń kan everybody. Kò ń ṣe àsìkò yìí ló yẹ kẹ́ tiẹ̀ tún gbé lọ sọ pé ìgbésẹ̀ èyí tí ó dé bá daddy yín ló yẹ kẹ́ máa bá àwọn wọ́ ọ̀nà tẹ́ ẹ máa fi bá wọn rójútùú ẹ̀. Kì í ṣe pé kẹ́yìn náà tún wá kí daddy yín máa ní gbogbo aráàlú lára, kẹ́yìn tó tún lẹ̀ fi wọ́n fi yín ṣe ìyálọ́jà, kẹ́yìn náà torí ẹ ti jẹ́ olórí ìyálọ́jà, kẹ́ tún wá máa wò wípé àwọn ìyálọ́jà tó kù ẹni láti ní wọ́n lára ni. Abẹ́yìn òmò epogun lẹ tún fẹ́ lọ dá sílẹ̀ láàrin wọn bẹ́yìn. Nísìnyí wọ́n á bẹ̀rẹ̀ sí ní caucus by caucus, wọ́n á bẹ̀rẹ̀ sí ní jà, á di kán máa tọwọ́ lébọ̀ fúnra wọn, wọ́n á máa gbẹ́bọ sórí síwájú ṣọ́ọ̀bù ara wọn, á di pé kán máa bẹ̀rẹ̀ sí ní para wọn jẹ. Ṣé wọ́n fi ṣe yín ni àbẹ́yìn lẹ padà fi ṣe ra yín? Àmọ́ à ń bi yín ni mà. Olúborí gbà wọ́n jàre. Ṣé mọ̀ ọ̀rẹ́ yín ni, pàdípàdí yín ni mọ̀mọ́ Afọláṣadé, mọ̀mọ́ Olúborí? Ẹ tètè lọ pé mọ̀mí Afọláṣadé níbi tó ti ń gbọ́. Ẹ ní Ẹ̀dó no be Lagos, ojú ẹ̀yìn náà máa bó o lórí wàhálà tó fẹ́ ṣẹlẹ̀ yìí. Tí wọn ò bá lọ jáwọ́ kọ́ tọwọ́ ọmọ wọn bọ́ṣọ lórí Edo market women tí wọ́n fẹ́ lọ impose leadership loyalist wọn lé lórí, ojú yín máa bó Ọlọ́run. Social media users have praised the Edo women for resisting what they view as oppressive tactics. Comments range from calls for solidarity and resistance against the alleged imposition to criticism of the government's focus on consolidating power. The hashtag Edo no be Lagos. I talk am. I mo sọ o, Edo, hello, excuse you, àwọn ará Edo wọn wo wọn á bójú yín jẹ́, wọ́n ràn yín kọ́ o. My market woman dédé, all my dédé díẹ̀ o, kọ́ o, bọ́dí ayé o, ọ̀fúrẹ̀. The hashtag Edo no be Lagos has gained traction. Hey, symbolizing the pushback against perceived overreach. The protest reflects broader concern about political influence and regional autonomy in Nigeria. Ṣé ń gbọ́? Ẹ tún ti di ẹ ti ti politics, ẹ ti bọ ọ̀rọ̀ market women. Ṣé nǹkan ti wà ń bẹ̀ ni? Critics argue that the attempt to impose a Lagos-based leader in Edo symptomatic of a troubling trend towards a family-dominated governance. Ṣé ti rí báyìí? Ọ̀rọ̀ tẹ́ fẹ́ gbọ́ lẹ ti ń gbọ́ yẹn. Ìbẹ́ fẹ́ gbọ́rọ̀ ni. Ọ̀rọ̀ tẹ́ fẹ́ gbọ́ lẹ ti ń gbọ́ yẹn. Undermining local autonomy and democratic processes. The ongoing backlash underscores the need for dialogue and respect for regional governance structures in Nigeria. Ẹ o, ẹ o, ó tọ́pọ̀ o. Àfìgbà tájà yín tó ń wá lọ tẹ́ lọ forí kómi wálé. A dẹ̀ máa ń bẹ̀ yín ní gbogbo ìgbà kẹ́ yé bojú wa jẹ́, ṣùgbọ́n ṣá ẹ̀ ní gbọ́, ẹ̀ ní gbà, àmọ́ yìí tẹ́ fẹ́ nú ẹ̀. À èyí ga. Màámi Afọláṣadé Tinubu, ẹ jẹ́ n sáré gbé yín tìrabàyè nǹkan tí ẹ̀ ń fojú àwọn ìyálọ́jà, àwọn market woman, àwọn ìyá oníyẹ, owó onírú, owó ní owó aláta, owó oníyẹ, owó gbọ́múlé láńtà tí wọ́n wá gbowó lọ́wọ́ yín, tí ò ṣe pẹ́yìn lẹ̀ ń pín owó fún wọn, tẹ́ fún wọn ní ṣọ́ọ̀bù ọ̀fẹ́, tẹ́ ẹ̀ mọ̀ bí wọ́n ṣe rí owó gba ṣọ́ọ̀bù, tẹ́ ẹ̀ mọ̀ bí wọ́n ṣe jìṣẹ́ jìyà tí wọ́n fi ṣe kíni tán fi rí owó tán fi ń ta ọjà. Ẹ bá wọn bọ́ wọn bọ́mọ wọn ní ṣẹ́yìn lẹ́ bá wọn gbọ́ bùkátà. Àtìgbà tí daddy yín ti dé tó ti unleash hunger on everybody nsìn, mélòó lẹ ti fún àwọn market woman? Àwọn mélòó lẹ ti fún lóúnjẹ? Ẹ kó rádaràda lọ, ẹ fi gbọ́kẹ́ tó lẹ wá ń bí màámi, ẹ wá bí ọ̀rọ̀ lọ́mọ létí ń jẹ. Ẹ jẹ́ ìsáré rán yín létí. How Tinubu's daughter seized our goods, shut down markets, requested 5 million official. Ìyẹn ní 2021. Tẹ́ bá ti gbàgbé, àwọn ò ní gbàgbé. Mr. Lasisi said that some of the market officials went to Ikeja To plead with her, ìyẹn Chief Mrs. Folashade Tinubu Ojo, but she insisted that they were going to pay a fine of 5 million for the reopening of the market. Lẹ́yìn ìgbà tẹ́ ti market pa, wọ́n wá bẹ̀ yín tán, ẹ tún ní wọ́n ní láti san 5 million kẹ́ tó bá wọn ṣí ọjà yẹn padà. Ìkànnì yín. That was November 19, 19, November 19, 2021. 2024 la wà yìí. Ẹ ṣọ́ra yín gan ni. Market executive at the Oyingbo Market in Lagos have shed light on the reason their market was shut down for 2 weeks by the President General Association of Commodity Market Women and Men of Nigeria, Folashade Tinubu. Ẹ pẹ̀lẹ́, ẹ̀yin ni President General, ẹ̀yin náà ọ̀gá o. Ẹ̀yin Mummy Afọláṣadé ni the President General, the Association of Commodity Market Women and Men of Nigeria, Mrs. Folashade Tinubu Ojo, ẹ pẹ̀lẹ́. The Oyingbo Market is popular for foodstuff in Lagos and beyond. Ẹ̀yin tí ẹ bá rántí wàhálà yẹn, ẹ rántí wípé wọ́n sunkún títí títorí àwọn tí ọjà wọn tí wọ́n ta bẹ́yà bíi plantain, banana àti àwọn oríṣiríṣi nǹkan tí wọ́n bá rí àtẹ́gùn kó síta torí wọ́n ti pa gbogbo ọ̀pọ̀lọpọ̀ nǹkan yẹn ló bàjẹ́. Ẹ ẹ̀ dẹ̀ compensate wọn. Ìkà nìyẹn. Ẹ ẹ̀ ní má sí. Ẹ̀yin Tinubu family, ẹ̀yin nù Ọlọ́run. Following the closure of the market for 2 weeks, the traders on Wednesday took to the street to protest the alleged injustice. Kí ló dé? They carried placards with inscriptions such as "Bola Ahmed, please save us from your daughter. Lagos mainland, our children are crying of hunger. Please save us from the hand of Shade Ojo, Folashade Tinubu Ojo, Ahmed Tinubu's daughter. Leave Oyingbo Market alone. Mainland local government, hear our cry." Màámi, àwọn tí Yorùbá ẹ̀ ń kọ́ wọn ní kò mọ́lẹ̀, ẹ tó wá ṣe tán, ẹ ti sọra yín dọ́lọ́, wọ́n sì ti gbà lórí, wọ́n ti gbà fọlọ́run lórí ọ̀rọ̀ yín, wọ́n ti gbà yín fún èṣù tó ń tapo sí daddy yín. Ẹjọ́júmọ́ ló ń gbẹbọ kàǹkà nílẹ̀ Yorùbá. Kí lẹ̀yin Tinubu family fẹ́ sọra yín di? Òkè gàgàrà yín, gogoro yín yẹn ó ti ń gùn yín. Màámi, lẹ́sẹ̀ believe pé ẹdó ló kù, ẹ lọ́bẹ̀. Èmi dára, mi ò sí lára àwọn tó á bẹ̀ yín pé kẹ́ má lọ́bẹ̀. Ẹ lọ́bẹ̀, kẹ́ lọ forí kómi wálé. Ṣé ti gbọ́? Ojú Yorùbá tẹ̀kọ̀ ń bàjẹ́, ojú wa tẹ̀kọ̀ ń bàjẹ́, tẹ̀kọ̀ ń disgrace wa kiri. Ẹ̀yin Tinubu family is the only problem tí mo ní pẹ̀lú yín. Ṣẹ́yìn jẹ́ Ọlọ́run ni? Ẹ̀yin ọmọ ìran Yorùbá, ṣé wọ́n fi ayé yín jí Tinubu family? Ṣé àwọn àgbààgbà kan ti wà níbì kan tán ti gbowó ẹ̀mí wa ni tó ti fi ayé wa jí àwọn Tinubu family? Torí ọ̀rọ̀ yín ó ti mú kò ṣojú lásán mọ́. Ẹ̀yin Tinubu family, àsìkò ti tó tẹ́ máa pe àrò àti ọ̀dọ̀fin inú yín. Bàbá, pé ìyàwó yín Rẹ̀mí Tinubu, kẹ́ ẹ pé màámi Fọláṣadé, kẹ́ ẹ pé Ṣèyí, ẹ pa àwọn tó kù tẹjọ́ ń pa tẹjọ́ ń kún, torí àpadà mọ́ family mi mọ̀ yín tèmi mọ̀ mọ́ yín mọ́. Ẹ pé kẹ́ ẹ pé àrò àtọ̀dọ̀fin inú yín, kẹ́ ẹ pé meeting o, ẹ pé family meeting lórí ọ̀rọ̀ yín o. Ọ̀rọ̀ yín ti fẹ́ máa bọ́ sí nǹkan míì, ẹ ti ní gbogbo ayé lára o. Ẹ mọ iye ọdún tẹ́tí ní wá lára ńlẹ̀ Yorùbá, ẹ wá sọ̀rọ̀ yín dọ́lọ́hún. Ẹ wo daddy yín náà bọ́ ṣe kọ́nájó Nàìjíríà, olóúnjẹ ò lè jẹ oúnjẹ mọ́, everybody kú pípípí bí ẹdìyẹ kọ́lí. Ẹ tún wá wò ó pé kílẹ̀ yín náà tún lè háàdì mọ́ wàhálà àti ìdààmú tó dé bá Nàìjíríà, ẹ tún gbé lọ ó di hì ní Ẹ̀dó. Ṣe rí ẹ̀yin Ẹ̀dó, abeg, my Edo market women, me I support una, Because na una right. Edo no be Lagos, una hashtag I dey support. Abeg, my people, make una no gree for Mama Folashade o. Make una no gree láíláí. Na your right, protect your right, stand. All the market woman wey dey Edo, make una support una leader. If e no be, if she be bad leader, tey tey una go don talk am out say una no want am. But since una no talk am out say una market woman leader, e no be bad person, wetin come concern Remi Tinubu? We wey we dey Yoruba land, we no send am message. Anything wey una like, make una do to am. Nǹkan tó bá fojú yín rí, ẹ máa ràn. Kò sí ẹyẹ èèyàn kan báyìí tó máa bọ́ síta tá protect yẹn yín. Báwo ta lẹ̀yìn protect? Tẹ bá lọ lásán, convoy yín àti ti daddy yín, ẹ máa ń compete ni. Lọ wá bí jókòó. Ẹ jọ̀ọ́, ṣọ́rọ̀ tí mo sọ yìí, ṣó ti ṣé kò dáa ni? Àbí bá mi share fídíò èkó kan màámi Afọláṣadé Tinubu, kó kàn wọ́n létí. Ẹ bá mi share kó dọ́dọ̀ Olúborí, Prophetess Olúborí tó máa ń jó tán náà, máa ń ta itọ́ yẹn. Ẹ bá mi share fídíò èkó dọ́dọ̀ wọn. Gbogbo àwọn tẹ bá mọ̀ mọ́ wọn pátá, ẹ bá mi share fídíò èkó dọ́dọ̀ wọn. Má gbàgbé láti bá mi like fídíò. Jọ, ẹ̀yin tẹ́ jẹ́ obìnrin, ẹ̀yin lọ̀rọ̀ àwa lọ̀rọ̀ yìí kàn jù. Ẹ jẹ́ àpàdé níbi comment section. Kí ló ń ṣẹlẹ̀ gangan?